Lọ́sàn-án òní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tusidee, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí kò bá ṣẹlẹ̀ ló máa fo ìlú Èkó àti orílẹ̀-èdè yìí rú nígbà tí ọkọ̀ ojú òfurufú kan, helicopter, tó já lulẹ̀ lágbègbè Ọba Akran tó wà ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní ọwọ́ ọ̀sán òní. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé helicopter yìí ni wọ́n fi ń ṣe ìdánrawò táwọn olóyìnbó ń pè ní training, tó sì jẹ́ pé èèyàn mẹ́rin péré ló wà nínú ẹ̀. A gbọ́ pé wọ́n ń kọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ní bí wọ́n ṣe ń wọ helicopter nìyẹn, bí ìgbà bí èèyàn bá ń kọ́ dẹ́rẹ́bà ní bí ó ṣe wa mọ́tò, kẹ̀kẹ́ márúwá tàbí ọ̀kadà. Àsìkò tí wọ́n ń ṣe eléyìí lọ́wọ́ ìní àkóso ẹ̀rọ̀pléènì bàálù yìí ló máa gbọ́n mọ́ ẹni tó ń wà lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ ní fi ràbàràbà, tó sì kọlu ilé kan tó wà nítòsí ilé ìfowópamọ́ United Bank of Africa, UBA, tó wà ní Ọba Akran Road, ìyẹn ní agbègbè Ìkẹjà, bá ti fẹ́ débi bíríìjì tó lọ sọ́nà Computer Village ní ìlú Ìkẹjà. Èèyàn mẹ́rin ni ló wà nínú bàálù yìí, bẹ́ẹ̀ làwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n farapa kọjá sísọ, tí wọ́n sì ti kó wọn lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Níṣẹ́ lọ̀pọ̀ èèyàn ni wọ́n ń yà lọ síbi ìṣẹ̀lẹ̀ náà láti fojú wọn lóúnjẹ, bẹ́ẹ̀ lèrò ya bo agbègbè Ọba Akran rẹpẹtẹ nítorí pé níṣe ni aeroplane náà jóná nígbà tó kọlu ilé ọ̀hún. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà yọ̀ tí wọn kò dòkú òjijì, nítorí pé wọ́n sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ò tó bẹ́ẹ̀ gan ẹ̀mí ń bọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bí aeroplane náà ṣe jóná, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń wò pé báwọn làwọn tó wà ń bẹ̀ tí wọn kò ṣe kú. Ṣùgbọ́n o, àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ àwọn tó wà nínú aeroplane náà wọ́n ti gbà ilé ìwòsàn lọ láti lọ fojú ara wọn rí ipò tí wọ́n wà.